إلى يوم التناد. آمين. أما بعد، فيا عباد الله، اتقوا الله تعالى واعلموا أن الإسلام دين الرفق. فيا عباد الله، عليكم بالرفق، فإن الله تعالى قال في القرآن العظيم: يريد الله بكم اليسر ولا يريد بكم العسر. وقال في مكان آخر: بسم الله الرحمن الرحيم، لا يكلف الله نفسا إلا وسعها. فيا عباد الله، اتقوا الله تعالى وكونوا مع المتقين، واعلموا أن الرفق عديدة. أولا الرفق في الدين، وثانيا الرفق في الدعوة، وثالثا الرفق بالنفس، ورابعا الرفق بالأصحاب والأولاد، وخامسا الرفق بالوالدين، وسادسا الرفق بالنساء، وسابعا الرفق بالحيوان. فيا عباد الله، الرفق ما كان في شيء إلا زانه، ولا ينزع من شيء إلا شانه. فيا عباد الله، اتقوا الله تعالى وكونوا مع المتقين. الحمد لله ولي الصالحين، أحمده سبحانه وتعالى أتوب إليه. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن مولانا محمدا عبده ورسوله. اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه ومن والاهم إلى يوم الدين، آمين. أما بعد، فيا عباد الله، اتقوا الله تعالى كونوا مع المتقين. فيا عباد الله، اتقوا الله تعالى قولوا قولا سديدا. فيا عباد الله، إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. اللهم أعز الإسلام والمسلمين جميعا في برك وبحرك يا رب العالمين. Adúpẹ́ fún Ọlọ́run, amọ̀yìn Ọlọ́run. Ẹ jẹ́ ká gbé títóbi fọ́lọ́run. Ẹ jẹ́ ká gbé títóbi fọ́lọ́run. Ẹ jẹ́ ká gbé títóbi fọ́lọ́run. Allahu akbar kabira. Ọba wo la gbé títóbi fún? Ọba tó máa ń ṣe ẹ̀dẹ̀ fún wa, ẹ̀dẹ̀, ẹ̀dẹ̀, ẹ̀dẹ̀. Ọlọ́wà ní bó ṣe jọba tí ń ṣe ẹ̀dẹ̀ tí ń fara ní. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ lára mi kí n tó lè fẹ́ràn rẹ, ọ lè ṣe ẹ̀dẹ̀ fún gbogbo àwọn èèyàn nínú gbogbo nǹkan yáyá. Ó ní ẹ kírun lórí ìnàró, bẹ́ẹ̀ bá lágbàá ẹ kí lórí ìjòkó, tó bá tún fẹ́ sáfẹ́rẹ́ tó le fẹ̀gbẹ́lélẹ̀ ọ̀kí. Ó dá tí ò bá yí ọmọ kọjú bí ọba rí ọmọ kí. Ọlọ́run kò síbi tó kọjú sí tọ̀ ní pàdé èmi Ọlọ́run níbẹ̀. Sàlùwàlá olómi tútù, táàrí ò bá lè sàlùwàlá olómi lọ́wọ́rọ́, tọba wá ní bí ògbòdò nǹkan kan tó mi gbọ́dọ̀ kàn láà tó sàlùwà lágbẹ̀rẹ̀ fún. Tó bá tún wá bẹ̀rù kí yẹ́ pé wọ́n kò sí ọ nímú fún fẹ̀fẹ̀ tó fòkúta sàlùwàlá. Allahu Akbar.
Tó bá ní túláàsì ká máa lo omi tútù tó bá dínú ọyẹ́ sáàsàgbákò. Àwọn ẹrúsìn Ọlọ́run, Ọlọ́run tó dá wa, ẹ̀dẹ̀ ló fẹ́ fún wa, kò fẹ́ ìnira fún wa. Pákáleke ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀, bọ́bá kí wọn kí pẹ̀lú ẹ̀dẹ̀, bọ́bá sàlù àlá sí pẹ̀lú ẹ̀dẹ̀, bọ́bá báyàn sọ̀rọ̀ ńlé, kìí ṣe kọ́ mọ́ kébé ẹni tágbò rẹ̀ ti tán. Jàmá, Ọlọ́run ní kódà òun ò gbé kọ́ ẹnìkankan lọ́rùn, gbogbo tí ó bá ti pa á bíbí tó bá ọ̀rọ̀ lọ́rùn ní kò fi sìn mí, Ọlọ́run ní mo ti gbà á. Àwọn ẹrúsìn Ọlọ́run, Ọlọ́run sọ fún Ànábì sọ fún Àìṣà ọmọ tó bí dọ́tàwà kan fẹnu gún Ànábì Muhammad báyìí sá sí ń gbé pọnpọ́n ní ń gbé nǹkan ní gún a. Ànábì ní ìwọ Àìṣà, ìwọ ọmọ mi, alayki birrifq, sẹ̀dẹ̀ sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́wọ́ rẹ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ̀. Nígbàtí mo dá àyè yìí, ó wá lọ́rẹ̀ wa kan tí máa ń kọrin, ní bá ń kọrin kì mí kíní kan, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ rẹ̀ o, báyé bá ń pè wọ̀ làgbà kò dénú ayé, báyé bá ń pè wọ̀ làgbà kò dénú ayé, rọra máa ṣe eré. Mo pè ńgbà náà kó ṣe ẹ̀mọ́ nígbà tí mo dàgbà nísìnyí ni. Àwọn ẹrúsìn Ọlọ́run, ààyè mélòó láti ṣẹ̀dẹ̀ nínú ẹ̀sìn? Ẹ jẹ́ á ṣẹ̀dẹ̀ fúnra wa. Náà kan bá ti ṣe kùkárí àlùwàlá, ìwọ̀ kan wà lọ mú kùmọ̀ bí ètò ẹbí ń tilẹ̀kùn nítorí olè kó mọ́ wọlé. Taf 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 taf. Bọ́ bá jẹ́ ẹlòmíì láyà, ó ní high blood pressure, tó bá ìjẹ̀dí mọ́lẹ̀ yóò kú ni. Ìwọ lọ lè rùkú tó balance dáadáa, kódà orí rẹ̀ lè kàn ọ́ lókún ọlá làáfíà. Ẹ tó bá ti rùkú máa ń gbé, ẹ má máa tẹ̀ lẹ́yìn pé ohun tí kálukú gbé ara wá kírun ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹlòmíì tó bá tẹ́jù bá lọ, bí ò bá kú yóò di hospital lónìí. Ẹlẹ́ẹ̀kejì nínú táàsì ẹ̀dẹ̀ lé lórí, bàbá lè kàátà máa bá lọ́jọ́ mẹ́jọ lọ́mọ lókù ní sọ̀rọ̀ àti gbogbo wa mọ́lókù náà ní ń gbọ́ fi dáwà. Bẹ́ẹ̀ ni ó bá pèpè síbi tọ́lọ́run, ẹsẹ̀dẹ̀, ẹ má sọ náà dókun Ọlọ́run, okùn ẹran tí ẹ máa há ẹ iná wùyí wìwì ìwì wìí jáànámọ̀ wà kún yóò máa sẹ́lẹ̀. Èyí mẹ́lẹ̀ ní wọ́n wà ní jẹ́nà. Ẹsẹ̀dẹ̀ ẹwà Islam ní ẹ fi hàn, ẹ má sọ tó lè tẹ́ èèyàn fi sá lọ. Èyí jàmáà wa, ẹlẹ́ẹ̀kẹta, kásẹ̀dẹ̀ pẹ̀lú ara wa. Olówó lọ tó tó 10,000, ọwá mú kókó gàrí àà ní tọ́ lè ra sùtọ́ ọ̀bẹ̀ lé náà tẹ́lẹ̀ jẹ gbèsè. Olówó yóò tàn, ọwá mú kókó gàrí olóchip ló wá dàyé sínú omi, kò wá rọ̀bọ̀rọ̀ ló wá rọrùn gbùrù, ó tún lọ ra àkàrà kóró, gbogbo wa ń pa ìwọ ìgbùrù ìgbùrù. Ọ̀sì kóyàn láti bí ẹ̀bí dé Kàdúná, ọ̀sì dúró ìkà, wọ́n sì ti wá bí gúgúrú àtomi àti bí ẹ̀tíntì tó dá lọ́rọ̀ àní dúró ẹdúró. Wal aulad, àwọn ọmọ tá a bá bí wọ́n ní ká sẹ̀dẹ̀ fún ọmọ wa. Ọ̀tá lónìí ọlọ́mọ tí ẹ̀jẹ̀ aṣọ tán nísìn. Alwalidain, ẹ̀wọ̀n ìyá àti bàbá yín, ẹ mẹ́jọ ọmọ sọ kókó tó rí nǹkan gbà lọ́wọ́ yín, tí lẹ́yìn náà sọ ẹkún kẹ́ tó rí gbà lọ́wọ́ ọmọ tẹ́ bí.
Àwọn atúní ká sẹ̀dẹ̀ fóbìnrin, obìnrin tó lóyún. Ṣé obìnrin ò níwọ̀ kankan rárá ni tẹ́ ń lú ọbí àkísà? Ojú òtí ẹ̀ tí ẹ́nàgbà tẹ́lẹ̀ ẹ máa lọ bí olóbi ilé. Ṣé bẹ́yìn ẹ̀sẹ̀ ìyàwó rẹ̀ ṣe rí ìgbà tó dàbí kó kọ́yàn lẹ́sẹ̀ kó gbé ṣubú? Ẹ̀ẹ̀sẹ̀ dẹ̀ fún wọn. Bí ọ̀rọ̀ ẹ̀dẹ́ ó ṣe máa nìyẹn lónìí. Ọlọ́run jẹ́ adújọ́ mẹ́jọ lọ. Wọ́n sì kókù ní sọ̀rọ̀. Wọ́n pè Allahu Akbar. Tó ìní sọ jù bá ń lọ. Ẹ̀sàjẹ́ abẹ́rù ẹ̀ kó tó dijọ́ tí ó dẹ̀rù bà ọ́, tó rọ́jọ́ tẹ́rù ó bọ̀ sí má. Ẹ̀já páyọ̀ Ọlọ́run nípayá tààrà, ká sì máa sọ̀rọ̀ tó dáa lẹ́nu, ká sì máa da nǹkan rú. Àwọn ń sìn Ọlọ́run, Ọlọ́run pa wá láṣẹ pé ká lè fẹ́ nù ìlú mọ́ débẹ̀ máa. Wàlúmọ́ǹkàr ìwà tọ́nà ń kọ̀ sáfún wàlíbáàgì tẹ̀mẹ̀lẹ̀kún ọ̀tẹ́ mọ́débẹ̀. Ọlọ́wọ̀ bá kéré bá gbọ́, Ọlọ́run já ní gbọ́. Bá bá gbọ́, Ọlọ́run já ní ṣèwàhù. Bàbá ọba Ọlọ́fà, ọba mùsùlùmí, alhaj, alhaj, ọba mùsùlùmí, wayanzuraka Allahu nasran aziza, wayanzuraka Allahu nasran aziza.